Àdùfẹ́, mo ní bọ́ mọ́wọ́ ọwọ́ rẹ̀.
N lè filẹ̀.
Ọmọ ọgọ́ ọ̀sìn fẹnu wa sọ mọ̀ pé mi lẹ́gbọ́n rẹ ni.
Gbàtẹ́ wá dé pọ́n mi nǹkan, ẹ̀yin lẹ lówó.
Ó bàjẹ́ o, tó bá mọ̀ ó bàjẹ́ gan. Èmi ní sí ọ̀nà sórí mi báyìí lè dìgbàjú lọ, ọ máa ríra ọ̀ mẹ́sàn-án ni.
Ẹ lè dìgbà jùlù mi, ẹ wá jẹgbà. Ẹ̀yin kọ́ láti jọ lówó níṣẹ́, ẹ̀yin lẹ lówó, ẹ̀yin lẹ lówó.
Àdùfẹ́, ọmọ bàjẹ́ o.
Ẹ dúró, ẹ dúró, ẹ dúró. Kí ló fa gbọ́n mi sí omi ò tó hàn yìí?
Á dà fún yín o. Sẹ́ẹ̀rí ye ìgbà tá à ń bọ̀, èmi àtàbúrò mi, a sì rí owó rẹ ní ìyá yín. Mo sì ní kájọ pín yín, mú àpò kan àtàbọ̀, òun á sì mú àpò kan gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n tí mo jẹ́ sí. Kò sì gbà, ó sì fà kíkọ́ rí, ó fárígá.
Ń gbọ́, ṣé bọ́ọ̀rọ̀ ṣe rí ló ṣe rí?
Ẹ má dá wọn lóhùn o, ìyá yín láti jọ lówó o. Ẹ̀gbọ́n mi sọ pé àwọn ò mú jù mí lọ, ṣé a lè jọ pín dọ́gbadọ́gba?
Ọmọdé ń ṣe ọ́. Sórí lákọ̀ọ́kọ́ náà, àìfàgbàfẹ́ nìkan ni ò jẹ́ káyé yìí ogun. Èmi ò jù ọ́, ìwọ ò jù mí ló ń sọlé ayé dogun. Mi ì ní fẹ́ kó máa rí ẹ̀gbọ́n rẹ gẹ́gẹ́ bí alárìnfín rẹ. Àkọ́kọ́ nù. Nígbà ẹ ti rówó, tẹ́gbọ́n rẹ ní báyìí kàṣà báyìí lòun ti fẹ́ kẹ́ ẹ ṣe, ó ṣe gbà sílẹ̀ ni gẹ́gẹ́ bíi pé ọkùnrin ni. Ṣé o mọ̀ pé obìnrin ni wọ́? Eegun méje ní ń bẹ lára rẹ, mẹ́sàn-án ní ń bẹ lára rẹ. Ìyẹn òun kọ́ la fẹ́ lò. Mo fẹ́ kó o gbà fún gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, kó o ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ ṣaṣíwájú rẹ̀. Ó ti yọ ọ wà fún lówó òun, iyekíye tó bá wá wùn nínú rẹ̀ yóò fún ọ. Ṣùgbọ́n ohun tó bá fún ọ, mo fẹ́ kó o fi tìdùnnú tìdùnnú, tayọ̀tayọ̀ kó o fi gbà á.
Wọ́n bá fún mi better life nǹkan nínú.
Ṣe sùúrù, kì í ṣe bíi ti bẹ́tà. Ó ti yọ, kì í ṣe bíi ti bẹ́tà.
Ẹ bá wọn sọ.
Ìwọ náà ẹ̀gbọ́n mi wà ní fẹ́ kó o fi ẹ̀gbọ́n kó o fi rábúrò rẹ jẹ. Ó ti yọ, nítorí pé tó o bá rẹ jẹ jù, tó bá dẹ̀yìn wá ọ̀la kan, tágbára kan bá lọ wà lọ́wọ́ rẹ̀, èmi fẹ́ wò gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n kẹ́ ẹ ṣe ní tùbí nù. Ó ti yé yín, mi ì fẹ́ wàhálà o.
Ẹ ṣe ẹ bá mọ́ òun.
Yakọ mi, ẹkú dọ̀lẹ̀, ń bọ̀ ẹ̀dà.
Ẹ mo fẹ́ dọ́dọ̀ àbúrò mi lókè lẹ́yìn.
Ẹ̀bùn wo sọ tiẹ̀ rí ọ lọ. Àmọ́ ẹ bá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ Àrẹ̀mú. Ọmọ lọ́mọ rẹ o. Àrẹ̀mú ṣèyàn, ká má tẹ̀ra wa jẹ, Àrẹ̀mú ó ṣèyàn. Ìwọ ló sì gàn. Ẹ̀yin lọ́lọ́tọ̀. Àbíwá tútù dáa, jẹ́jẹ́ láyé, ayé ọ̀gbà girigiri. Ọmọ náà ṣe mí lóore kan, ọmọ ṣe mí lóore yìí, ó mọ̀ dùn mọ́ mi o. Àmọ́ Àrẹ̀mú ọmọ náà ò ní ṣọ́kú mọ́ ọ lọ. Bí iṣu rẹ̀ bá jiná, wọn ní fi sàrẹ́ ìjúwe rẹ̀. Wo ìyá rẹ̀ mú bá mójútó màá rẹ̀, bá ń ṣanṣọ ṣanṣọ dáadáa torí Àrẹ̀mú ọmọ rẹ̀.
Ẹ ṣeun.
Ẹ dà, ẹ káàbọ̀.
Ẹ pẹ́ fún wa.
Ẹ̀rẹ̀ wá, ẹ̀rẹ̀ wá o.
Ọlọ́pàá wọn náà ṣiṣẹ́ dáadáa, mo ṣe ní kó wá o. Mo wá fẹ́ kó bá mi ṣiṣẹ́ ẹ̀ dáadáa tó ti gbọ́.
Iṣẹ́ oko ni iṣẹ́ tó fi rán wa, iṣẹ́ àwọn bàbá wa ni, àbákùsì ni.
Jẹ́ ká pàdé lọ́la ni o, tó ti gbọ́. Jọ̀ọ́ o, mo jẹ́ kó dúró sórí àdéhùn tó ṣe o. Jẹ́ ká pàdé o.
Àárọ̀ ọ̀la o.
Jẹ́ ká pàdé.
Àárọ̀ ọ̀la o.
O ṣé ọkọ mi, o káre o. Ah, ọmọ, ah, má lè nà ẹ̀ka ẹ̀kọ́ àtàárọ̀.
Tí bàkà mọ̀ kan, Rádékẹ́ ní wọ tí mo gbójúlé, tí mo gbójúlé, tí mo fọkàn tán níbẹ̀ yẹn, mo wà láti àárọ̀ tí mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ. Bá mi gbó dáadáa o, bá mi fọ̀ dáadáa o, bá mi rún dáadáa o, kó bá ti lọ́la o, ká pàdé ní wọ ìwọ ń yàlè, Rádékẹ́.
Ọjọ́ òun lè fẹ́ bọ́ nínú òun ẹ wọ́n fà á o, wọ́n dì í mú. Ọjọ́ òun lè fẹ́ bọ́ ohun tákàtà jẹ ló fi ń lọ́mọ ẹgbẹ́. Èmi kọ́ ẹ̀kọ́ wo èmi báyìí ni o, mo fojú jẹ ọkùnrin, mi ò fi pẹran jẹ.
Lémi ni wọ́n gbọ́ wípé pé nǹkan tákàtà yẹ ló fi yọmọ ẹgbẹ́. Èmi náà wá sọ fún ẹ pé kóbìnrin tàtọ̀ rìn, kọkùnrin tàtọ̀ rìn, ẹnìkan lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn lọ.
Ẹ wo, ẹ fi lẹ́gbẹ̀ẹ́ lẹ̀, oúnjẹ yín ti wà nù ilé o.
Yóò jẹun kan, yóò jẹun kankan nínú ilé yìí. Gbogbo oríṣiríṣi ọ̀rọ̀ náà ti gbọ́ káàkiri. Gbogbo àwọn alágbára alágbára ayé, ìgbà tó ọ̀tí ẹ̀ tí ì bí wa, agbọ́pọ̀ obìnrin ló mú wọn. Nígbà tá a délé ayé yìí náà, àwọn tó ti kú náà, obìnrin ló mú wọn. Olórí orílẹ̀-èdè kan náà, òwò èso náà ló jẹ tọ́lọ̀ pamọ́nú ilé. Ẹ wá mú oúnjẹ ẹgbẹ́ sínú ilé fẹ́mi, kẹ́mi wá jẹun, kẹ́mi kú. Èmi ò ní kúkú kan bí ó ṣe yé o. Gbogbo ẹ tó bá ní ikú aṣíwájú mi kọ́ ọ̀rọ̀ bí ẹkú bí ẹkú ti wá wò kọ́.
Ẹ wá, ẹ wá, ẹ máa lọ, ayé yín ló ti wá rí báyìí. Ṣí o, owó ò ní parí.
Ẹ má bàjẹ́. Ládékẹ́ ń yàlè. Ọ̀rẹ́ mi, kí ló rí? Ohun tí mo rí pọ̀. Ohun tí mo rí pọ̀. Sáwò. Ha! Mo ti kọ́kọ́ ń fura lẹ́nu bí ijọ́ mẹ́ta yìí. Mo rí pé Ládékẹ́ gbogbo nǹkan tó ń ṣe ó ti yàtọ̀. Àmọ́ ìtí mo wá rí kẹ́yìn ló wá jẹ́ kí n mọ̀ pé lóòótọ́ lóòótọ́ Ládékẹ́ ń yàlè. Òun àtọmọkùnrin kan ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Wọ́n ti ń sọ̀rọ̀ lọ, wọ́n ti ń sọ̀rọ̀ lọ, mò ń kẹ́tí. Mo ń fetí ara mi gbọ́ báyìí ni o. Ló wá sọ fún wípé káwọn tún pàdé, wọ́n fúnra wọn ládéhùn káwọn tún pàdé lọ́la. Mo bá wọn pé ah! Ládékẹ́ ó yan àlè. Bá gbọ́rọ̀ yìí rẹ̀, ṣé ọ̀rọ̀ tó ń sọ yìí ṣé ìta gbangba ni àbí kọ̀rọ̀? Ẹnu ọ̀nà ilé mi náà ti ń sọ̀rọ̀. Àwọn ọmọ ọ̀dọ́ kan wájú ilé rẹ̀ ọ̀gbádùn. Ha! Kúdà yìí sí ọ̀rọ̀ obìnrin ló fi ń ṣeré yìí. Obìnrin tó yẹ pé tó bá ká kinní mọ́ wọn lọ́wọ́ báyìí tó ń mu báyìí wọ́n á ní ṣùkú àgbàdo làkúmú dání. Àmọ́ èmi náà kẹrẹ̀ bó ti balẹ̀ jẹ́, bó ti bójú rẹ̀ jẹ́, bó ti balẹ̀ jẹ́, bó ti balẹ̀ yá. Àkọ́yẹ kó o balẹ̀ jẹ́ tó bá àwọn gbà tó rí mú. Àmọ́ láì ṣe wà ìjọba ìyá yóò gbọ́dọ̀ jẹ́ gbígbé.
Lábẹ́rẹ́ pẹ́ sàkíyèsí lẹ́yìn bá fojú balẹ̀ dáadáa, èèyàn ló máa mọ ìwọ̀n táwọn obìnrin ń gbé sára o. Ṣé o mọ ọmọ ọmọdé tí mò ń fojú sùn pé màá fẹ́ sí èyí gbà pé mo kọjá ní ilé wọn láìpẹ́ lábẹ́rẹ́ àwọn òbí mi lọ tó o bá rí wájú ẹ̀ lábẹ́rẹ́, tó o bá rí wájú ẹ̀ lábẹ́rẹ́, ah bẹ́ẹ̀ lára mi sẹ́gbẹ̀rẹ̀ mi tí mo dó sí báyìí pé ẹ́ Ẹrù pọ̀ bẹ́ẹ̀.
Ẹrù mi. Omi tí ò tiẹ̀ rí ọ̀rẹ́ rẹ̀ tó kú tó dúdú yẹn kò lè fẹ́fẹ́. Sọ pé ó ní àyà dáadáa.
Àánú ìyẹn láyà.
Mo ti jẹ búrẹ́dì ló bá mú àtẹ̀bà kó tí ò ní mú sí máa ṣẹlẹ̀.
Ọ̀rẹ́ ẹ̀ ṣé kúkúrú kúkúrú báyìí.
Ló ń
Ìyẹn ló ń tó ga.
Oya.
Ẹ àmọ́ àwọn kan tó lọ kí ni ìjọba sọ?
Ìyẹn lẹ̀
Ìyẹn lẹ̀ Àjàní. Àjàní. Ìwọ ló wọ́n sọ pé wọ́n máa ń sàwọn ọmọ yẹn jẹ́ o.
Iṣẹ́ rẹ, iṣẹ́ rẹ.
Àgbọ̀ gbogbo ẹ̀ ń sẹ̀sẹ̀ ń kó wọ́n ń kó gbogbo ẹsẹ̀ bọ́ lọ. Ọ̀rọ̀ mọ̀dí náà lẹ́sọ̀. Ṣé mi ò gbọ́ nǹkan tẹ́ ẹ̀ sọ lórí?
Ṣé o gbọ́ gbọ́ tá a sọ ń ta mi báyìí?
Mò ń pọ̀. Orí bẹ́ẹ̀ mo. Wo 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 ẹ má jẹ́ afárá ọ̀rọ̀ lẹ́ sọ̀rọ̀.
Ọ̀rẹ́ mo yá owó oko tó ṣẹ̀ṣẹ̀ gbà mo ní kí wọ́n fi dá pàṣẹ. Ẹbí ẹni tí ń gbé ẹgbẹ́ mi. Tó máa fi tó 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 di pàtàkì èmi náà ti mú tí yó kẹrin.
Gbogbo nǹkan ló ti wà lá wà dà sílẹ̀.
Gbogbo ara tó ti kún. Ẹlẹ́kẹ̀ẹ́.
Ó di wọ̀. Ìbéèrè. Ìbéèrè.
Oya.
Kẹ́gìrì.
Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ ìyá mi náà wà sún mi báyìí o. Olúwa rẹ̀ rí inú àbá, olúwa rẹ̀ rìn kó yan fàǹdà. Wọ́n mọ̀ tọ́ka sólúwa rẹ̀, ó mọ̀ wá sún mi báyìí o. Ó mọ̀ wá sún mi o.
Kíkẹ́ lọ́mọ.
Ó ọ̀rẹ́ mi.
Ohun tèmi rò pé ó sì ní pé bóyá kò pè ìyá rẹ̀ kan, ìwọ kan kó o bá wọn sọ èyí tí ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Sórí, aráalé ní òmò lámòdì, wèrè lára tayọ̀ fún ọ.
Ọ̀rẹ́ mi, sọ́ọ̀sì rò pé tí n bá pè wọ́n ní àwọn kan èmi kan, sọ́ọ̀rọ̀ pé wọ́n sọ ohun tí ń bẹ́ẹ̀ ń di ọ̀rọ̀ yìí fún mi sá.
Ṣé wọ́n ní ìyá rẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀?
Wọ́n nífẹ̀ẹ́ mi.
Ẹ pè ìyá rẹ̀. Sórí, tífẹ̀ẹ́ bá ti wà ń bẹ̀, kò sóhun tí ìyá rẹ̀ ò lè sọ fún ọ.
Tó bá wá débẹ̀, bóyá tí n bá wá délé, ń pè wọ́n ní àwọn kan, èmi kan, ń bá wọn sọ̀rọ̀ bóyá wọ́n sì ṣe àlàyé ohun tí bá ń bẹ́ẹ̀ ń di ọ̀rọ̀ náà fún wọn.
Ohun tí mi sọ fún ọ, kó bá wọn sọ èyí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Wo ọ̀rẹ́ mi, sórí iṣẹ́ pọ̀ nílé tí mo ti síbi tí mo sì lọ dé ọ̀dà.
tó Ó dọ̀ ọ̀rẹ́ mi, bó bá ṣe wá jẹ́, ń mọ̀ bọ̀ gbọ́.
Kíkẹ́, ṣébi tó mú mi bọ̀ náà ni? Tó ní mọ́ ọ̀bọ̀ kí mọ́ ọ̀bọ̀.
Ìyá mi,
Ó ọkọ mi.
Ohun tí bàbá mi sọ sóòótọ́ ni.
Ní kíni?
Sóòótọ́ ni pé ìyá ni.
Á Kíkẹ́ lọ.
Ó ìyá mi.
Tó o bá tiẹ̀ wá gbà yín wá, ṣé mi ló wò ó gbà? Láti pín ní sí tí mo ti wà ní ọkọ lọ́dọ̀ bàbá ní ìṣe mọ̀nàmọ́ná rí. Nígbà tí ó rí mi ti wá tó bó ṣe tó yìí, mo máa bẹ̀rẹ̀ rádaràda. Èmi ò ṣe ohun tí bàbá rẹ sọ o. Ntakátá jẹ ní fi ń lọmọ ẹgbẹ́ ẹ̀. Èmi ò ṣe o.
Ọ̀dà, bẹ́ẹ̀ bá ní kò sí tó jọ bẹ́ẹ̀, èmi gbọ́ sí ni mo gbà. Àmọ́ ìwọ ń tọmọkùnrin tí bá mi láwọn rí yín pẹ̀lú.
Ọ̀rọ̀ oko lèmi àti ẹ̀ ń sọ tán fi mú wá fún mi.
Lẹ́yìn òkú tá àtijọ́ sọ̀rọ̀ rẹ̀ pé wọ́n gbàgbé o, ọ̀la ni kò jẹ́ ká pàdé o, mo fi sọ́kàn o, n ta sọ tí bàbá rẹ̀ ká mọ́ mi lọ́rùn tó sọ dáríwo lọ́jọ́ tá a tó wù yìí. Èmi ò ṣe ohun tó jọ bẹ́ẹ̀, kò sí ohun tó tèmi àtọmọkùnrin pọ̀ pín bó ti wọ kéré mọ́ tó, kò sí ohun tó dà pọ̀.
Ṣé ẹ gbà mọ̀ràn?
Ń gbà ọkọ mi.
Ẹ gbà mọ̀ràn. Bẹ́ẹ̀ ni, tí n bá sì ní ẹsẹ̀ bákan ẹ sì bẹ́ẹ̀. Bóyá kẹ́ ẹ kúkú fi arákùnrin lẹ̀, kẹ́ ẹ jó mọ́ bá tiẹ̀ lọ, kẹ́ ẹ wá lágbàsí obìnrin tí ó mọ̀ ṣẹ́ṣe dáadáa. Torí tálágbàsí obìnrin bá ń bá yín ṣiṣẹ́, kò ní sí pé èní ìyànlè, ọ̀la ogun, ọ̀tún làásọ̀, ilé owó oògùn, àwa gan á lè rìn ládùúgbò, á lè rìn fada pé àtọ̀ kò sí wàhálà mọ́. Torí èmi ò rí sí pé èní ariwo, ọ̀la ogun, sílé wa nìkan gan-an níbẹ̀ náà àbáyé. Ẹ̀ka ó yà á ṣe nǹkan.
Gbogbo tó sọ ní aláti ṣe fún màá ṣe.
Àwọn alágbàṣe ló sọkọ mi báyìí.
Kí lẹ́yìn náà wá ṣe fún wọn?
Ṣé wọ́n rí mi kú sí? Rí mi sí ló di bímọ mi lọ́wọ́. Bó ti jẹ́ ní èèyàn mi, gbogbo ojú oko náà mo fi hàn yín. Mo fẹ́ kẹ́ bá ń jára mọ́. Gbogbo iye tẹ̀ bẹ̀rẹ̀ pátá, gbogbo ẹ̀ ní ìyànjú fún mi. Ẹni tó ń bá mi ṣiṣẹ́ níbi tẹ́lẹ̀, ìfowódùn. Ó ṣẹ̀jẹ̀ ló ń pè. Jẹ́ kí wọ́n tún ọ̀dọ̀ yín fún mi. Mo fẹ́ kẹ́ bá ń jára mọ́ṣẹ́ yẹn. Ìfẹ́ kó wọlé rárá rárá. Ẹni tó ju ọ̀dọ̀ yín fún mi, ó ní ẹ máa ń ṣiṣẹ́ dáadáa kárakára. Ó yẹ kí mi náà fi ń fẹ́ dọ̀ pé gbogbo iye kí ẹ tẹ̀ bẹ̀rẹ̀ ń fún lówó ni. Mo fẹ́ kẹ́ bá ń jẹ́, mi fẹ́ kẹ́ ẹ má fi ṣe yẹn wọlé o.
Sí wàhálà. Níwọ̀n bàbá tẹ̀ ẹ́ sọ pé tí àdúgbò ẹ máa fún wa, àwa náà máa ṣiṣẹ́
Sí wàhálà. Ẹ jára mọ́.
Ọ̀rẹ́ mo yìí bá rí bàbá ògbà.
Láàrin gbà ní.
Ládùúró owó bàtàbàtà tó fẹ́ fún wa.
Èmi rò palájé ló wá wá wá. Ọmọ bí ọba tí ń ṣiṣẹ́ ti pé àsìkò kan wà tó yẹ kéèyàn máa jèrè. Èmi ò bí jèrè ló dé àsìkò èrè ló délẹ̀ yìí.
Òun sọ àsìkò èrè ni àsìkò èrè.
Àmọ́ ó wá ní ojú kan tèmi fi ń wò ó yàtọ̀ sí ojú wọn fi ń wò. Tó bá gbọ́nà wọ bàbá yẹn dáadáa, ó sọ pé àwọn tó ń ṣiṣẹ́ ìgbà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé wọ́n ṣaláìsí. Ibi táwa ti fún mi nìyẹn. Ṣé òun wọn bá ṣe tá a fẹ́ ṣe wájú owó tó lò máa fún wa? Tí kò bá ṣe pé bóyá ó ń fi àwọn èèyàn yẹn bọrí, kò ní fẹ́ fún aládùúró owó yẹn o. Kó má yẹ pé bóyá ẹni a bá máa bọ́, ẹni a bá máa pa, a máa ń bọ́ yóò dáadáa ni ló fẹ́ fi wá ṣe o.
Ọpọlọ ń jẹun lórí rẹ̀.
Làákà ìlú dúró síwájú ẹ. Sáré ìwò pápá ní owó kan méjì.
Àbí kásáré bí kí n má láì.
Má ṣe bá má ṣe àwọn máa ń dùn nìkan ẹ̀yẹ gbogbo nǹkan ló máa ń mú kí. Ó mọ̀ pé àjẹ́ tó bá máa pọ̀ ọmọ jẹ, á kì í fẹ́ jẹ̀jẹ̀ lọ. Ó ní òbóhùn gbọ́gbọ́n gbọ́gbọ́n kúkú nígbà ẹ̀wọ̀n ni. Àá náà máa gbọ́gbọ́n sísí sí padà. Ó máa máa ṣe. Ìwọ máa mú gèmí náà máa mú gèmí. Igi tó tó nìyàn dáadáa tó yẹ pé bí wọ́n bá dá mẹ́ran ọgbọ̀n ẹran awó ká tó wá sí èèyàn. Tá a bá lù wèrè lálùkì, á mọ̀ pé èèyàn kì í ṣe bá. Mú jẹ.
Orí ẹ̀ pé mo ṣáà ń wò ẹ́.
Ọgbọ́n rèé, ìyá bá lè sòkúta mọ́ lẹ́yìn ká sọ fóònù.
Anikẹ́ni wá jẹun ó di lọ́wọ́ mú. Ṣé wàá láàní sóore mọ́ ni? Tábà ní ká dijú kẹ́ni burúkú kọjá, ẹni rè tẹ̀lé àní mọ̀. Àti nítorí ẹ̀ la ní sọ pé àní sóore mọ́. Ọ̀rẹ́ mi, kó ọmọ tó ṣe fún mi. Ó wà bá ń wo omi gbóná tó lọ díẹ̀, ó wà bá ń fi mọ́ gbogbo ara wọn, ó bá mú sọ gbọ́. Ẹ mọ̀ lo oko lọ́la o, torí mo mọ̀ egun sẹ́ni, ẹ mọ̀ lo oko o, ṣe gbọ́.
Báńdé fàyè ọ̀rẹ́ rẹ̀, ó má fọ́n lù mí. Oníjà ṣe eré alẹ́ àná, wọn nára wọn ò le. Báńdé ó má fọ́n dùn mí.
Pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí.
Ẹ mọ rọra, ẹ mọ rọra.
Àrẹ̀mú, mo bẹ̀ sọ láti jọ ìwé ìjà mi lóhùn. Àrẹ̀mú, kí ni nǹkan tó dé? Mo ń sọ fún ẹ pé kó lọ mú ìyàwó wá fún mi. Òun kan tí kò dá mi lóhùn. Ìwọ nìkan náà ló máa lajú, ìwọ nìkan ló máa dáná. Bí mo fẹ́ pọn mi, ìwọ nìkan ló máa lọ pọn mi fún mi. Nǹkan tí ó káwọn kíyàwó ẹ máa ṣe, òun ni wọ́n ń ṣe. Kí ló dé? Ṣé nǹkan kan wà níbẹ̀ ni Àrẹ̀mú? Kí wọ́n tọmọdé bá tó lọ́kọ́, ó yẹ kó nọ́kọ́ ni.
Ẹ wò, ṣe rí bẹ́ẹ̀ pé nǹkan kan yẹ yín pé mi nǹkan gbọ́dọ̀ dédé bọ́ sí gbòòrò kí n sọ pé mo kàn ń mú ìyàwó. Ẹ mọ̀ pé àwa ọmọ ọ̀sìn á ti yàtọ̀ sẹ́yìn ayé ìgbà yẹn. Ẹ wo, ìwé ló pọ̀ jù ní gbogbo àwọn obìnrin tẹ̀ ń wò yẹn. Mo gbọ́dọ̀ fara balẹ̀ kí n fọkàn balẹ̀. Ó dà, gbogbo àwọn ọ̀rẹ́ mi tẹ́ sọ pé wọ́n fẹ́ yàwó lọ́tùn, fẹ́ yàwó lósì. Èmi mo mọ ohun tí wọ́n ń bọ̀ àwọn ọkọ wọn fà.
Kí náà bọ́ kan fà?
Ẹ wo, gbogbo nǹkan ní ìgbà àtàkókò wà fún.
Ìgbà wo làkókò tiẹ̀ máa tó? Nígbà wo?
Ẹ wo, àsìkò máa tó. Ẹ wo kí lẹ máa jẹ.
Ẹ ǹlẹ́ ìyá wa.
Fúnra wa jẹ lọ. Dáadáa ni ìyá wa, ẹjọ́ mẹ́ta. Ìyá wa ni kí ni ìyá?
Ẹ wò.
Owó tiẹ̀ dá fún ẹ kò ṣe ọ̀rọ̀ yín náà ni mo sọ. Jọ́ torí ọjọ́.
Kìnìún kí n bá jẹ́ kí n sọ tẹnu mi, kí ẹ sọ tẹnu mi. Jọ tó lọ náà mo bẹ̀ẹ́ ni, ìyàwó ẹ̀ ńkọ́?
Àlàáfíà ló wà.
Àwọn ọmọ ẹ̀ ńkọ́?
Mo ṣẹ̀ fi wọ́n lẹ̀ lóyún fún mi.
Ọ̀rẹ́ tó wà níbi ilé bàbá oní kìíní.
Lókè odò.
Lókè odò.
Bí mo ṣe ń bọ̀ ní ìsìn ni mo pàdé òun àtìyàwó àtọmọ tọ́nà fẹ́ sáré débi kó mọ kan lówó dé.
Àtàwọn ọmọ ẹ̀ ó lọ bí kó mọ́. Ṣé bí kò wọn lẹ́yìn náà lọ báyìí?
Irọ́, àwọn lọ bí ayò ni.
Jọ, ṣé ẹ lè bá bára yín sòótọ́ ọ̀rọ̀ ni? Ṣé ò kí n bọ́ rẹ sọ̀rọ̀ ni? Ìwọ níyàwó lé, gbogbo àwọn tó kùn sí níyàwó lé, òun nìkan iná ni ò tí níyàwó lé. Àbí ṣé nǹkan kan gbọ́dọ̀ Àrẹ̀mú, ṣé nǹkan kan wà bẹ́ẹ̀ tó ń ṣẹlẹ̀ tó lè jẹ́ kí n gbọ́ ni? Àbí ṣé nǹkan kan wà bẹ́ẹ̀ ni?
Ìyá wa, bẹ́ẹ̀ ṣe ń bá a sọ yìí náà làwa náà ń bá a sọ. Àwọn Yorùbá sọ wípé ọ̀rọ̀ ọlọ́gbọ́n báyìí òun ló máa ń jọra wọn, láṣẹ̀rẹ̀ ló máa ń yàtọ̀. Ìyá wa, bẹ́ẹ̀ ti ṣe ń bá a sọ náà làwa náà ń bá a sọ o, kọ́lọ́hún di ó gbọ́ ni.
Mi ò fẹ́ o, mi ò fẹ́ o.
Kí dákun ẹ bá ń bá sọ̀rọ̀ ẹjọ́ ẹ bá tó bá dẹ̀ mọ̀ pé òun lè bá obìnrin sọ̀rọ̀, ṣé tó bá lè ẹ̀ẹ́dẹ̀ bá ń bá bóbi sọ̀rọ̀, àbí ṣé kébì ní bọ́ fojú mi sílẹ̀ láàrin ìlú àìkíbẹ̀ obìnrin tó fẹ́?
Ṣé ibi tìyẹn wà ní? Nírọ̀ o, gbogbo àsìkò tí tòun tásìkò bá tó máa ṣe ohun tẹ́ ẹ fẹ́, ẹ fọkàn balẹ̀.
Tó bá tiẹ̀ jẹ́ tìyẹn ni, ọmọbìnrin kan wà nínú ìlú wa yìí, ọmọbìnrin rẹ̀ wà bí egbin, àmọ́ nǹkan kan ló wá bà pa lórí ẹ̀ jẹ́, ẹsẹ̀ rẹ̀ kan gùn ju ìtàn lọ. Lóòótọ́ ẹsẹ̀ kan àbọ̀ ló ní í máa logi, àmọ́ bẹ́ẹ̀ mi bá gbà mí láyè kí n máa yín bá sọ̀rọ̀, ah, ọmọ yìí kò máa wú ọmọ jọ lọ fọ́ọ̀rẹ́ wa ni.
Èmi ọmọ mi ò tẹ̀lé.
Ṣé ń gbọ́rọ̀?
Èmi ẹ̀kọ́ má bàa dùn ní.
Torí èmi ìyá ẹ̀gbọ́n òbí ṣaláàbọ̀.
Ẹ wò ìyá mi, a fẹ́ sáré lọ kó nǹkan kan níbi òkè ọ̀tún bẹ́ẹ̀, tá a bá ti dé yóò wá bá yín fún ẹ wò. Ẹ má ṣe nǹkan kan, mò ń bọ̀, mi ní pẹ́ dé.
Àrẹ̀mú, dákun torí ọdọ́run o, àbí ṣé nǹkan kan mi ń bẹ lára ọmọ mi tí ò lè sọ fún mi?
Bàbá wa, ọ̀rọ̀ ìyàwó yìí ó ti ń sú mi, ìrònú rẹ̀ pọ̀ jù. Ó wá ronú bẹ́ẹ̀ bá ń wíwú báyìí, ọ̀rẹ́ mi ò mọ̀ wí ọ̀rọ̀ kò wá tiẹ̀ mọ nǹkan tó fẹ́ ṣe mọ́ rárá rárá. Gbogbo ọ̀rọ̀ tẹ̀sí ń fà lẹ́sẹ̀ yìí, èmi náà dẹ̀ ni mo ṣokùnfà bí ọmọkùnrin yìí ṣe rọ́rẹ́ mi láti máa bá àròkọ ni, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ìyàwó yín rárá rárá.
Ẹ wò, ṣé ẹ rí ẹ̀yin lẹ sọ pé òun ń ronú, irú ìrònú wo ló ń rò? Ìrònú tó ń rò ó gbé ọkùnrin ó wá ká mi mọ́ inú ilé, ìbànújẹ́ ló gbé, ó sì máa ṣe ìbànújẹ́ lọ́jọ́ alẹ́ ni. Ṣé ẹ rí ọmọkùnrin tẹ́yìn sọ pé yìí ṣe atọ́kùn ẹ̀ yìí, tẹ̀sí atọ́kùn ẹ̀ tó fi jọ ọmọ ara wọn, tọ́jọ́ bá wọn ń roko tó ń fi nǹkan síra wọn lára yìí tẹ́yìn sọ yìí, ọmọkùnrin yìí mo mọ ìyàwó mi láti ìgbà tó ti wà ní sísí ló ti máa sọ fún mi o, òun ò lè fẹ́ yàn kúkúrú, òun èèyàn ṣùkúrú, èèyàn oṣù ni o. Ẹgbẹ́ àwọn ẹni tẹ́yìn fi ṣe atọ́kùn, tẹ́yìn tún tẹ́ fi wọ́n hanra wọn pé kó jọba bára wọn ṣiṣẹ́, ẹgbẹ́ ṣe ga bí èmi níṣojú mi báyìí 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 tó tún fúnra wọn ní pé àwọn apàdé, àwọn apàdé, àwọn apàdé. Ah!
Ọ bàbá wa, gbogbo bí tẹ́ ẹ̀ ń rọ ọ̀rọ̀ lọ yìí, ọ̀rẹ́ mi ò ń ṣèyàn bẹ́ẹ̀ o. Àtijọ́ wọn à ń sìn àti kékeré ni mo mọ orú èèyàn tó jẹ́ o, torí tó bá jó nírù kébékébé, èmi kò ní bá aṣọ rẹ títí dìwò.
Mo ti gbọ́ ti yín o, àmọ́ bó ṣe wà yìí, gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ nípa ọ̀rọ̀ yìí tó wá ń fi ẹ̀kọ́ tọ́nà fún mi jẹ, ògùn lákàyọ̀ ọ̀ṣìmọ́lẹ̀ olómi lẹ́fẹ̀jẹ̀wẹ̀ ló bá mi pa, Ṣọ̀pọ̀nná tó ń káàkiri káàkiri ló bá mi ṣe kólókóló sí lójú, ṣọ̀ǹkó àyà ara àná àyàtà gìrìgàrì báyìí báyìí aṣọ àràpá ń tọ̀hún ni.
Àṣẹ.
Gbogbo ẹni tó bá fẹ́ máa lagi ìyàwó mi lẹ́yìn, tó fẹ́ máa fi bọ̀ọ̀lì képo ìyàwó mi, kì í sọ fẹ́ sọ láyé o, kì í wọ̀ fọwọ́ ọmọ níbi àgbẹ̀ rí ìdíjókòó mi ní sọ jù bẹ́ẹ̀ lọ ló bá tán. Mo ti gbọ́, ẹ máa lọ, ẹ máa lọ.
A tún máa rí.
Kò sí wàhálà.
Ẹ ṣé o.
Kò sí àtúntò àti bàbá yìí nípa kọ́kọ́rọ́ èyí lè yí ṣe ìṣàtọ́kù bẹ́ẹ̀ ọmọkùnrin gbọ̀gọ̀dọ̀ gbọ̀gọ̀dọ̀ ló lè mọ ìyàwó mi, ó lè wọ́n àròkọ ẹ̀, òun á ké, òun á fọ dáadáa ha láyé mi.
Olórí, ọ̀rọ̀ kò sọ́kọ́ ni mo fẹ́ bá yín sọ. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé àsìkò ẹ ti tó tó yẹ kó ti padà. Ẹ òun làjẹrí yìí. Ẹ wo yé mi tàn, ojoojúmọ́ ló fi ń ronú. Òun ni mo wá ní kí n bá yín sọ pé kẹ́tẹ̀ lè tètè rán àwọn òjíṣẹ́ sí.
Lóòótọ́ ọdún ẹ̀ ti pé, màá rán níṣẹ́ sí i.
Ẹ̀jẹ̀ ló kọ́ tẹ̀lé létí, kó má gbàgbé má jẹ́ òkú rẹ̀.
Rán kọ òun nìkan jẹ́ o, iṣẹ́ tá a bá rán kọ òun nìkan jẹ́ o, kò jẹ́ bó ṣe ń jẹ́ bára wájú o. Ìyá Kíkẹ́.
Ó bá lè mi.
Dáhùn.
Kí ló dé gan-an náà? Kí wàá ní?
Bọ́ọ̀lẹ̀.
Kí ló ní kí n bọ́ọ̀lẹ̀ ní ẹ̀sùn nǹkan tẹ́ fẹ́ sọ?
Bọ́ọ̀lẹ̀ bọ́ọ̀lẹ̀ mi.
Mo ti bọ́ọ̀lẹ̀ wà ń gbọ́.
Bàbá Gbàdà, ó ní kòkòtà tàjọ fẹ́ lọ ṣe. Wọ́n sọ fún ọ pé tó bá di lálẹ́, màá wá rí wọn, mo fẹ́ kó lọ́sìn.
Ẹ mo ti gbọ́, báyìí sọ ma.
Ẹ padà wá rí ọkọ lolówó orí aya, mo fẹ́ ni mo sì pa láṣẹ nísinsìnyí kò máa lọ báyìí.
Mo fẹ́ dọ́dọ̀ ọ̀rẹ́ mi náà.
Ẹ ó dà ó dà.
Màá fẹsẹ̀ kan yabẹ̀ lẹ́ẹ̀kan.
Ẹ má pẹ́.
Mi ì lè pẹ́, mi ì lè pẹ́ padà.
Ọjọ́ kọ́ láyà ọkọ láṣẹ.
Bá mi, kí ló ṣẹlẹ̀?
Tó ṣẹlẹ̀ sí ọ.
Mo ní dágbére fún gbé mi lọ.
Kókó gbọ́dọ̀ sínú dé, níbo ló lọ? Apájá àforí gbogbo abúlé ọ̀ṣìn lẹ́sẹ̀, alákọ̀ọ́ abá. Ènìyàn ṣẹ̀kúṣẹ̀kú, amúniṣẹ̀kú ọ̀run, kò sọ́mú láyà, oyún lákọ́rí, oyún lákọ́rí.
Ibi tí wàhálà Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn o.
Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn.
Ṣé ní níbi àṣìgbọ́n wàhálà ti máa ń bẹ̀rẹ̀ o. Kí ló ṣẹlẹ̀? Arẹmú, ṣé o rí ohun tójú ti rí tẹ́lẹ̀ báyìí tí ò rí mọ́? Ó ti kó nǹkan yòókù o. Àmọ́ ohun tójú ò rí rí tẹ́tí ò gbọ́ rí, ń dandan lè mọ́.
Kí ni tí mo gbọ́?
Nígbà tó báyìí ní ìsìn, táwọn bọ́ sọ̀rọ̀ pé ó dáa o, Àrẹ̀mú o, láyà o, Àrẹ̀mú o, fẹ́yàwó o, tó fà kíkọ́ rí, tó ní kò sí tó fẹ́ fobìnrin ṣe. Wọ́n èmi tí mo bá sọ̀rọ̀ ní ìsìn, mo níyàwó lé, mo lọ́mọ lẹ́ẹ̀dẹ̀. Mo sáálù tó wò yìí, ọ̀rẹ́ mi níyàwó lé, ọ̀rẹ́ mi tún dàgbòrò rú, ó láwọn ọmọ.
Ọmọ bí gbogbo ẹnu sọ̀rọ̀.
Mọ́ bínú jáde ọ̀rẹ́ mi, mo sáré yabẹ̀ lónìí. Ṣé kí mọ́tò ọ̀hún? Ọ̀rẹ́ mi, sórí aṣọ ọgbà là ń dá fún gbà. Aṣọ ọgbà là ń dá fún gbà. Èèyàn kì í wọ aṣọ òjò nígbà ẹ̀rùn. Bí èèyàn bá wá wọ aṣọ ìjì lọ́jọ́ ooru, ayé Abú ni sí i. Fẹ́yàwó.
Kí ló dé tó mú ọ̀rọ̀ lọ́rọ̀ mọ́?
Ó dùn mí ní ó kábílà ni.
Mo wá sí wo kókó fẹ́yàwó, kí n tiẹ̀? Kí ló fò mọ́ àìfẹ́yàwó mi? Ohun tó bá wù ni lèèyàn ṣe. Ohun tó bá wù ni lèèyàn ṣe. Àsìkò tó bá dẹ̀ wùyàn láti fẹ́yàwó lèèyàn láyà. Mi ò ṣe tán láti láyà lásìkò. Má sì tán sọ̀rọ̀ mi mọ́ torí mo wá mọ́rọ̀ mi, mo wá ṣe wọn púpọ̀.
Fílẹ̀ má dà ló tó, má dà ló tó fílẹ̀, ẹnu mi ló gbọ́rọ̀.
Ó gbọ́rọ̀.
Wọ́n bẹ́ẹ̀ sọ wọ́n ọ̀rọ̀ wọ́n lè báwọn lè ṣe. Ṣáàtò bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni. Ṣé àtò bẹ́ẹ̀ sọ̀rọ̀? Wọ́n ní ọlá ya lọ́dẹ̀, wọ́n ní àsìkò tí ìgbà wo làsìkò fẹ́ tó? Sódìgbà tó bá jẹ́ wú lórí ni àsìkò máa tó ni. Àrẹ̀mú, Àrẹ̀mú, o ò lè sọ fún ojú ló ń tì. Tí ojú bá ń tì ẹ́ láti kó wà bẹ́ẹ̀, lábẹ́bẹ́ wà bẹ́ẹ̀. Kò sẹ́ni tó lè sọ fún gbogbo àgbà. Ọmọ tẹ́lẹ̀ kò yọ ọmọ tó pupa tó rọra sí àjà rómórómó tó fèdè mẹ́rin mẹ́rin lóhùn mi bí àní bẹ́ẹ̀ ṣètò ẹ̀. À ń bọ̀ sí bọ̀ sí ọmọ wọn ọmọ sí yóò kọ́ ló fẹ́ sínú abúlé yìí tí ò ní jí.
Tí ó pọ̀ wọn ṣe.
Gbogbo wọn ló mọ̀ pé Àrẹ̀mú ní wà gidi, ó ní sẹ́ gidi lọ́wọ́. Kì í sọ̀lẹ̀. Ọ̀dọ́ ṣòro sọ. Kí ló dé wá ní kò ṣe wàhálà? Ogun ni o. Ogun ni.
Ogun ni ta ni?
Ogun ni.
Ta ni?
Ogun ni.
Kì í ṣogun o. Tẹ́ ẹ bá lógun gbogbo yín ni kẹ́ ẹ bọ̀, èmi ò lógun kankan.
Ẹbí rẹ̀ kọ́ ẹni tó kọ́kọ́ bẹ̀rẹ̀ òun ló kọ́ sábàbí ẹ̀.
Àbí nígbà tí ìsọkúsọ ni.
Bẹ́ẹ̀ ni, lúwúlúwú là ń lù àgídìgbò, ọlọ́gbọ́n ní ju ọ̀rọ̀ nínú.
Ẹni tí ń fòwe bá sọ̀rọ̀ yìí, òwe òye ṣe bẹ́ẹ̀ tí ń ṣe bí eṣinṣin. Abẹ́rẹ́ pé ń ṣe bí eṣinṣin lẹ́gbẹ̀ẹ́ mi. Tó bá sí pé ń ṣe bí eṣinṣin ni wọ́n ń bẹ sọ̀rọ̀ ohun tó máa mú ilé ayé ẹ̀dá. Ǹjẹ́ ọmọ ẹ pàtàkì tóbi ń kó nínú ìgbésí ayé ọkùnrin? Dákun gbogbo wo sàkún gbogbo wa, wò múra tiwa. Yàtọ̀ sí obìnrin ń dáná fún ni, ń bá ní tún lé ṣe, ń pata sí ni lẹ́nu. Dákun, ìtún bímọ fún ni o. Nínú ìmúra gan obìnrin a máa tún ìgbésí ayé ẹni ṣe. Ìbájápọ̀ oníyàwó ńlé ni, ìwà wọ bùbọ́ ọ̀bọ bàbá tán. Ayé á sì máa wù ẹ́.
Ẹ má bínú.
Má bínú.
Bá mi dé ládé òjèrè.
Mo kí gbogbo ẹ̀yin ọ̀rẹ́ mi. Ẹ kú àtúntò àtòrọ̀. Kídì tẹ́ ẹ wá mú ìkànnì báyìí tẹ́ ẹ wálé lórí.
Kí ló ṣe fún ìgànnà? Ṣé tó bímọ lé ayé yìí tí kò gbélé ayé yìí? Ṣé ìgbọ́lá máa fẹ́ yàwó? Ṣé ìgbọ́lá máa bímọ lé ayé yìí? Àwọn kan ní ọmọ ló máa sa wọn, ọmọ ló máa sa wọn, ẹlòmíràn kò ní sí.
Bẹ́ẹ̀ni.
Kí ló gbà lọ́wọ́ yín gan-an? Ṣé rí ẹ ṣẹ́wọ́ kó lẹ́yìn rẹ o, kí tẹ̀lé obìnrin wàhálà rẹ wọ̀n. Bó bá sùn báyìí, àwọn máa jẹun o, àwọn máa raṣọ o, ìyàwó ilé o, owó ìyàwó ilé o, owó kìnnìkan.
Má sọ̀rọ̀ mọ́ lórí fún ọ. Má sọ̀rọ̀ mọ́.
Ìkà ni. Fúnlẹ̀ lára mi.
Ìkà ìkà yàtọ̀ kí ló fi jẹ́ ta? Ọ̀yà bá ṣe wá dáhùn. Oníyàwó ni àbọ̀ níyàwó.
Mo níyàwó lóòótọ́, tó bá má dùn lónìí, ó lọ lé wọn. Máa lé dànù lé ní.
Ọjọ́ orí ẹ̀ ti dàrú, orí ẹ̀ ti dàrú. Ṣé ò lọ́mọ?
Wọ́n máa kó wọn lọ lé wọn.
So kí ni kóhùn ṣe?
Ọlọ́wọ́ àpòsí tọ̀rọ̀ tẹ́lẹ̀ tí sàsìkò.
Àṣẹ.
Lẹ́yìn tàsìkò.
Ọjọ́ òní ìdìbò délé rẹ̀ tíyàwó rẹ̀ lọ́sọ̀wọ́ lọ́rùn tó lówó yìí.
A máa dà fún ọdún kan ló kà òun máa pa mí, òun máa pa mí náà. Tí ó bá lọ́ọ́ tí mo fẹ́ lọ ni. Tó bá sí Ẹlẹ́dùmarè, ọ̀tá máa ti kú dànù. Wọ́n bí tí ó máa gbọ́. Ọdún bá fẹ́yàwó ní ayé yìí àti àjọ rẹ̀.
Ọ̀dà bó ṣe gbà ní ẹ.
Sẹ́mi.
Àbúrò rí bá igi ọ̀nà ló lè.
A ò máa rárá tó máa ké lódì lódì. Ìyá bá ṣe é sọ ẹ́ làgì. Ẹni tí rọ́wọ́ gẹ náà ti mọ̀ pé òmò gí là. Àìsí ilé ọkọ ẹ ti wá yọ ẹ́ lẹ̀ sí.
Ó yọ sí mi kú.
Ó ga o. Bí mo ṣe délé ni mo gbọ́ làwọn mi ní kí n yọjú sí ẹ̀kọ́ olóòfẹ́ rí mi. Kó tó di pé màá tó kiri síṣẹ́ mi, mo yá gbé ẹ̀rọ ọwọ́ mi lẹ̀. Mo ti jẹ́ yọjú sọ̀rọ̀ ẹ̀mí tó ní yọjú sóhun. Ṣé ò sí?
Bí àgùntàn aṣọ lò tí mo ní wọn mọ̀ bọ̀ ọ̀rọ̀
Bẹ́ẹ̀ ọmọkùnrin á máa roko dáadáa.
Ọmọ mọ̀ kú.
Ó ṣe mi ní. Irú ikú kí ló pa?
Ìyá Kíkẹ́, ọkọ̀ mọ̀nà ló pa o.
Ọkọ̀ kò yà fún ni àbúrò ló lọ yà lọ́ba.
Náà tiẹ̀ lé mi o. Àwọn ọmọ mi ló dé.
Abiyamọ o.
Lọ́wọ́ sọ fún mi pé ìyá o kíní kan o.
Ìkúlẹ̀ abiyamọ nǹkan ṣe mí.
Ọ̀rẹ́ mi ò burú. Èmi kú rẹ̀. Tí wọ́n bá wá ikú mi tí èyí ò rí, ó yẹ kó tún wá orúkọ mi lẹ́tọ̀ọ́ fún ẹ ní ikú dáì sí ikú pa ìlú ẹ̀ kọ́ máa pè é. Ikú ò lè pa mí mọ́. Kí ló dé? Mo ti rìn ní bèbè ikú. Mo jẹ́ náà mọ́tò lẹ́nu. Ó gbá mi pa! Mo ṣẹ̀ṣẹ̀ báyìí mo nà tọ̀. Mo ṣe kejì mo nà tọ̀ mo lọ́mọ tó dìde. Ikú tó wá ṣe mí ni pé ó sọ pé mágùn ló máa pa ọmọkùnrin. Wọ́n ní bó ṣe dúró sójú títì báyìí níbi tó dúró sí mọ́tò sí ìyá lọ́ba àfi wáì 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 ó kú déédéé wọn ò ní kọ̀kọ́ ṣàlàyé. Ẹ̀mí ó pọ̀, má wọ mọ́tò rí ó wà, má wọ mọ́tò wà, mọ́tò tọ́ oríṣiríṣi ló wà. Ìkan tó wà tó bá jánà mọ́ rélùwẹ̀ lẹ́nu tó bá gbá bẹ́ẹ̀ gbá arọ ẹni ṣọmọ tó wọ̀ sí tó bá ti tẹ́lẹ̀ wà báyìí sọ pé tọ́mì tó bá túlẹ̀ èrò wá bẹ̀ tí ẹ̀yà bá ti wá báyìí ọkùn tó lè àwa yà báyìí àwa yàgà àwa fún ìrọ̀rùn yìí mo ní yóò pa mí wọ́n máa fi tó ìṣẹ́jú mẹ́rin ó ti kú. Tó ti sọ̀rọ̀ yẹn ẹ̀yin ọkọ tó wá sọ pé máa kú gan tún wá o máa gbọ́rọ̀ sétí ni. Ìyẹn náà wà wọn gbọ́dọ̀ sọ sí ẹ̀ létí ni ẹ̀ wọn gbọ́dọ̀ sọ sí létí pé kí wọ́n máa fi sórí tọ́lù yẹn ó yàtọ̀ sí yẹn wọn gbọ́dọ̀ sọ sí ẹ̀ létí. Ó parí mi ó máa kú lé. Ẹ wo ẹni tí o bá fẹ́ kéèyàn jẹun kánú èèyàn gbọ́dọ̀ ẹ̀mú rẹ̀ ó máa lọ kébì náà wà láyé gbádùn ìyàwó mi báyìí. Ṣé mo ṣe ní ìlú mi? Mo ti nà sílẹ̀ báyìí mo wá pè kọjá lọ kọjá lọ báyìí ọ̀nà mú. Ó kú bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ni ó yí jẹ́ mọ́tò gbà lọ́wọ́ yìí tó bá mu ọmọ bọ́ ṣe ṣe ṣéyàwó mi ọ̀rẹ́ mi ọmọ bọ́ ṣe ṣe. Àkọ́wá bèèrè pé tí bàbá ọkọ rẹ rò ń bá òwú náà á sọ pé ó lótì ó lótì. Ẹ ṣé ìyá ọkọ rẹ rò ń bá òwú náà á lótì. Àbúrò ọkọ rẹ rò ń bá òwú náà á lótì. Bàbá sọ pé ṣé kìíní ọkọ rẹ lò káàlẹ́ rẹ fún lọ́yà á ní ẹ ní ìgbà kẹ́kẹ́ àfi kọ́rọ́bọ́ kọ́rọ́bọ́ pàkọ́ fòlúlú pàá.
Dúró wẹ̀yìn, kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Kò sọ́kọ́. Ṣé wo mọ̀ pé àjò kì í dùn títí kó nílé ó má relé ni? Abo ti gbàgbé ni.
Ayé o, àwa ò láyé. Ayé o, àwa ò láyé o. Bó ṣe ṣe láyé o, làwa ń ṣe lọ́run. Ayé o, àwa ò láyé. Ayé o, àwa ò láyé o. Bó ṣe ṣe láyé o, Ẹ ṣé. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé èní nìgbéyàwó Yémítàn àti Kòsọ́kọ́. Èyí ni èdìdì ìfẹ́ tó so ẹ̀yin méjèèjì pọ̀. Á tù fún yín o, á bà fún yín o, ó ti rí bẹ́ẹ̀. Àṣẹ.
Ọdún 25 ni kò tó ṣẹ̀ ń lọ ni kò ń ṣẹ̀ṣẹ̀ ń lọ.
Jẹ́ ó ti lọ tọdún 10, ó ti lọ tọdún 9, mélòó wà lọ́dún 15?
Àbí ìgbà mélòó ni màá fi dé?
Àbí èmi tèmi kò fẹ́ rí ni pé wọ́n kọjú ọ̀rẹ́ mi sí wọn lẹ́rù.
Síbẹ̀ yìí náà wọ́n wò pé ilé ayé tà ń lọ ká máa lọ fi kọ́ àwọn aláìlẹ́kọ̀ọ́, ká máa lọ fi kọ́ wọn lẹ́kọ̀ọ́ ni. Èmi tó yẹ pé bí n bá ṣe wà nílé ayé tí bá ń rìn sọ́tún tí mò ń rìn sósì, ọ̀dọ̀ Yémítàn lọkàn mi ó wà.
Ọkọ àtìyàwó, ẹ kú kùkù kẹ̀kẹ́, ṣé o ti wá múra láti máa lọ nù?
Ìgbà mélòó?
Ẹ̀yin Kòsọ́kọ́, tó o bá ti wá dọ̀hùn, má gbàgbé àdéhùn tó dáa, má fojú Yémítàn sọ́nà.
Ṣé ẹ̀yin ò rò wípé ọ̀rọ̀ èmi Yémítàn àti Kòsọ́kọ́, ọ̀rọ̀ wọn dàbí bí ìgbín bá fà?
Kára wa tẹ̀lé. Lóòótọ́ ni àjòkè dùn kò nílé má lọ, ṣùgbọ́n tájò bá dùn lálejò, ó ṣeé ṣe kó nílé má fẹ́ lọlé mọ́.
Kòsọ́kọ́, ìwọ kọ́ ló yẹ kó máa sọ̀rọ̀ báyìí. Ó ti gbàgbé pé ó yẹ kó o tètè dé ni, àti pé àwọn kan náà ń ṣàfẹ́rí rẹ níbùgbé lọ́hùn, yóò sì dáa kó o tètè darí wálé. Wo, má gbàgbé májẹ̀mú ikú rẹ o, pé o gbọ́dọ̀ fi wẹ́nìkan kọ́ lọ́rùn kí ìhun ba lè máa jẹ́ sábàbí rẹ̀.
Ṣùgbọ́n ojú ń ro mí, àmọ́ kò sí bá ṣe ṣe ní ìwàlẹ̀ náà.
Ìyá wa, ìyá wa, ẹ kú ọjọ́ rọ̀. Ilé yín náà mò ń lọ. Tó tó ṣe bí òwe ìyá wa, wọ́n lẹ́ni à ń wá lọ́nà láàkó. Ẹjọ́ rẹ̀ mú mo fẹ́ fi sùn. Torí kó sọ̀bì ó tó dégbò ìyá wa, Olúgànbẹ là á ké sí o. Ẹ bá ń kìlọ̀ fún o, àáfẹ́ ni àfẹ́ ni, ó fi á di ká pàdé ara ẹni lọ́nà ká mọ̀ ọ̀nà ni. Kò síbi tó bá ti pàdé mi báyìí tí ò ní mọ̀ ọ̀nà mi, àná pamọ́ kù ni. Torí gbogbo ó kọnu fẹ́ sí mi, mo sì ní ìgbà.
Ẹ dákun, ṣé kí làbẹ̀mú náà ṣe fún tó sọ pé òfin fọmọ mi ṣọkọ tí ń gbọ́ tọwọ́ tẹsẹ̀, òun nìkan náà mo kúkú bí ìlẹ́ lòmíì tí ń sì tẹ́wọ́ gbọ̀ ẹ̀. Kò sí ìyà ò lè jí ọ́, ebi ò lè pọ́, kò sí nǹkan tí ó ṣe ọ́. Dákun, fọmọ mi ṣọkọ.
Ìyá wa, Ẹ má bínú. Ṣé ẹ mọ̀ pé mo nífẹ̀ẹ́ yín nù yìí? Bẹ́ẹ̀ ni ló jẹ́ ń wá fẹ́ wá fẹjọ́ rẹ̀ sùn. Mo sì ti láfẹ̀sọ́nà tèmi. Ìfà lè torí pé ìfà rẹ̀ mú ní ìsìn kí n wá fi àfẹ́sọ́nà tèmi kí n filẹ̀ tẹ́ pé gbogbo àwọn ẹbí mi ní ẹ ti mọ̀. Kí n filẹ̀, ẹ dákun ẹ bá ń kìlọ̀ fún o. Nítorí ìjọ tó bá tún pàdé mi lọ́nà tó bá tún nà mí, ìdí èèyàn sí tó yẹ pé wọ́n bá lù ú pa ni o.
Dákun má sọ báwọn, ṣé kò fi ọ́lẹ̀ ni? Yóò fi ọ́lẹ̀, dákun.
Kò fi mí lẹ̀ ni. Ẹ ṣeun.
Dákun má yẹ kán lù pa o, ìkòkò náà lójú ẹlẹ́gbàá ni ìfọ̀ náà bẹ̀ ṣó ti gbọ́? Dákun mo fún ọ.
Ẹ má kúnlẹ̀ fún mi.
Jẹ́ kí kúnlẹ̀, mo kúnlẹ̀ fún ẹ o.
Ẹ má Mi, ìyá wa.
Dákun ṣàánú mi o.
Ẹ sábà ń kìlọ̀ fún.
Dákun, nǹkan kò gbọ́dọ̀ sọmọ mi o.
Ẹ bá kìlọ̀ fún ni o.
Nǹkan kò gbọ́dọ̀ sọmọ mi, mo kúnlẹ̀ fẹ́lẹ́dàá rẹ̀, dákun ṣàánú mi o. Ibà mi, dákun kò gbọ́dọ̀ sọmọ mi, mo bẹ̀ ọ́ ní o. Dákun o.
Èmi ò mọ bó ṣe máa dájọ́ tí wọn ọ̀dẹ̀ ní fún ẹ lówó àjọ yẹn.
Àjàní, Àrẹ̀mú tó nà mí.
Àrẹ̀mú, Àrẹ̀mú.
Àjàdí, ó ti pààyàn. Àpààyàn ní Àjàní.
Èmi kọ́ mo parí.
Ìwọ ló pa Àjàní, àpààyàn ní ẹ́. Bàyẹ̀ káwọn ayé mọ̀ pé ó ti pààyàn Àjàní o, àpààyàn.
Èmi kọ́ ni mo pa,
Ìwọ ló pa Àjàní, àpààyàn ní ẹ́. Ìwọ ló pọ̀ bẹ́ẹ̀ káwọn ayé mọ̀ pé ó ti pààyàn Àjàdí.
Àrẹ̀mú ló lù ọ́.
Òun ló lù mí.
Àrẹ̀mú.
Òun ó fẹ́ lù mí pa. Òun ló lù mí.
Mo lù ọ́ lóòótọ́, ṣé o fẹ́ kú fún Ṣé o fẹ́ kú fún ni?
No, Àrẹ̀mú ní sùúrù. Àrẹ̀mú ní sùúrù. Kò ilé tó yùn. Ilé bá ọjà. Ilé bá ọjà. Sórí Ní sùúrù Àrẹ̀mú.
Ayé mi o.
Sọ́rí tó bá yẹ pé tó bá ṣe nǹkan sọ fún ọ. Tó bá yẹ pé lùlù ní lù ú dáadáa.
Ọmọ tó sì
Ilé bá fẹ́ bá mi jà ní.
Àrẹ̀mú ilé bá ọjà.
Bá mi jà ní.
Ilé bá ọjà.
Mo fẹ́ bá mi jà.
A lè jà.
Àní mo fẹ́ bá mi jà.
Ọ̀rẹ́ ni wá.
Mo fẹ́ bá mi jà.
Àrẹ̀mú.
Bá mi jà.
Sọ́ọ̀lù pa mi, sọ́ọ̀lù pa mi.
Bá mi jà.
Kò sọkọ, kí ló dé tó o fẹ́ ya létí lápá? Ara ti ń fún mi nígbà tá a ti wá níjọ́hun tó o ti ń sọ fún mi pé ilé ayé dùn. Mo ti mọ̀ pé ò ní fẹ́ padà wá, o ò fẹ́ padà wá ni, ó sì ti yé mi, o ò fẹ́ padà wá.
Wẹ́n wò, ìfẹ́ ohun tó ń sọ yìí o, ìfẹ́ o, kò sì bá mi nù mu. Ṣé gbogbo iṣẹ́ ẹ̀ lajúlẹ̀ ẹ̀rí gbogbo gbìyànjú mi láti padà wá ni? Kò sí ẹnikẹ́ni tí mo gbìyànjú láti fi kú mi kọ́ lọ́rùn tí ó ṣetán àti bá mi lọ. Iṣẹ́ ni gbogbo wọn yọ mi bọ́rọ́ tí wọ́n yọ mi bọ́rọ́.
Dákẹ́, o ò fẹ́ padà wá ni, ilé ayé ń dùn mọ́ àbí? Wo kó o yá ṣe kọ́mọ́kọ́mọ́ kó o wá bá wa lọ́hùn, nítorí pé iṣẹ́ táwa gan jẹ́ yìí ó ti ń sú wa o.
Àti pé àkókò dúró de ẹnìkan o.
Ẹ ẹ̀yin lẹ́mọ̀, ẹ wo, mi ò lè para mi o, mi ò lè para mi dẹ̀ lè ṣe ju nǹkan tí mo ṣe yìí lọ. Tẹ bá mọ̀ wípé ẹ fẹ́ kí n tètè wá, ẹ wá kún mi lọ́wọ́. Ẹ wò, tó bá tẹ̀sí, tó bá oníkálukú ní kò ṣe jàre, tó bá oníkálukú ní kò ṣe.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ rí i pé irú ìpàdé tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ àná, ìyá rẹ̀ mú ló pè mí lọ ní pé gbogbo ìwà táyẹ̀ mú ń wù nínú ìlú pé kò tá wọn lọ́rùn, wípé ṣáà wa máa bára wa rìn, à ní lè bára sòótọ́ ọ̀rọ̀ ni. Èmi náà wá wo sàkún pé lóòótọ́ lóòótọ́ o, bàbá ní a kà ní méní méjì, gbogbo alamọ bí ìwọ ọ̀rẹ́ wa ṣe rí nínú ìlú ìtẹ́lẹ̀. Ṣàdédé lọ̀rọ̀ ẹ̀ ló kò di olúbírípò ló di pé ẹni títí ń ṣe dáadáa nínú ìlú táwọn èèyàn nífẹ̀ẹ́ lọ́tún tí wọ́n nífẹ̀ẹ́ lọ́sì, ó kọ́ dẹ̀ bẹ̀ sí máa ṣe ohun táyé kọ̀ fi ń kórìíra rẹ̀. Ìdí nìyẹn kí n pè yín o.
Táàrí sí ni pé kálọ̀ dọ̀ ìyá rẹ̀ bá a wà kálọ̀ dọ̀ ìyá pé ìyá o, ọmọ tó ti ń gba ìtẹ̀lẹ́tẹ̀lẹ̀ tó bá dẹ̀rùn ẹ̀tẹ̀ sí lára, tó bá di pé gbogbo ayé rí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní ẹ̀wọ́n bẹ̀rẹ̀ sí ní kórìíra rẹ̀, nǹkan burúkú ni. Ó lẹ́ẹ̀kú bí wọ́n ní òòṣà kan lé wọn tọ́ lọ ẹ à ó ṣe máa ń rọ̀ mọ́ gbà mí tọ́gbọ̀n wà bó ṣàfọmọ́ kọ́ tẹ̀sẹ̀ lébọ̀ bá a wà kọ́lọ̀ wẹ́ awẹ́dẹ́wẹ́ nù kọ́lọ̀ wẹ̀ dánú lòdò fún tó bá wẹ̀ tán kátó wa mọ́tò fẹ́ ṣẹlẹ̀.
Tó ti wá lè tó bẹ́ẹ̀ ṣá.
Àdúrà tí mo bá wọn wà
Àṣẹ o.
Gbogbo nǹkan tẹ̀ ń sọ láti ẹ̀kọ́ kò ṣe pé tí mi ti gbogbo nǹkan tẹ̀ ń lọ láàárín kò ṣe pé tí mi ti sí. Kí mo bá lọ tí bá gba owó ẹ̀fọ́ ayọ̀ sí mi wọ́n ní àbọ̀dá rẹ̀ mo tún ní o, bọ̀dá mi ló ṣe kíní kan àgbà kí ló dé sáré mọ́ nìkan wá ní àdé mọ́ tẹ́lẹ̀ àmọ́ rẹ̀ mọ́ àbí méjì. Kí ló ń ṣàrẹ̀ mọ́ àwọn ọmọ tó yẹ pé àmọ́ àwa tó ń kà wó dáadáa yàtọ̀ sí ajé ìwé ibi tó ń kí ló jẹ́ fún ìpàdé ó ṣe kókó. Àwa ní láti
Wọ́n ti wá ṣètò lọ́wọ́ ẹ ara rẹ̀ dànù tán, àwọn àpèsè àárẹ̀.
À pé o, torí tójú bá ń ṣe kí báyìí ó yẹ kí èèyàn lọ báyìí ká fi hàn.
Kò ṣe pẹ́.
Ẹ wá dúró, ẹ jẹ́ n gbé mi wá kẹ́bùn kọ́ ara.
Sẹ́yìn gbé wà lẹ̀.
Díẹ̀ fún ọ ní máa pè ọ ní lólè kó tó máa gbọ́mọ ẹran jò náà. Àrẹ̀mú lẹ́yìn àrẹ̀mú dọ̀là, kí ló ṣẹlẹ̀? Àṣewọ̀n nìkan ló wà nù lù. Àrẹ̀mú, kí ni kí ló ṣe? Kí ni kò ló ṣe? Àrẹ̀mú jẹ́jẹ́, àrẹ̀mú gbogbo gbogbo ló wá di pé àrẹ̀mú ló wá bẹ̀rẹ̀ sí pa tó sí lára bẹ̀rẹ̀ sí sọgbà kí lè bá rí mi lọ́nà àní àbọ̀dá àrẹ̀mú ló gbá mi, kí lè bá rí mi lọ́nà àbọ̀dá àrẹ̀mú ló lù mí. Kí ló dé náà? Kí ló ṣẹlẹ̀ kọ́kọ́? Kí ló ṣe náà? Bá mi sọ̀rọ̀ náà, ṣùgbọ́n ọ̀rẹ́ ẹ̀ ni mo jẹ́.
Lọ́nà sálù, ṣé ní kò ṣe ń sọ̀rọ̀, inú ń bí mi, inú mi sì ń rú. Gbogbo àwọn tó ń fẹjọ́ sọ ṣé o fẹ́ kú fún ọ ni? Sọ̀rọ̀, ṣé o fẹ́ kú fún ọ ni? O fẹ́ bá mi jà nítorí tìǹ ẹ bá mi jà. Sálù, bá mi jà, bá mi jà.
Àrẹ̀mú, kí ni?
Mo ṣe kó àti bọ́ ọjà, bá mi jà.
Ọ̀dà mi ó ti yé mi, èmi wà ní.
Sálù,
èmi ò ní bọ́ ọjà máa ó dà.
Sálù, bá mi jà.
Mo mọ bí tá a ti yanjú ẹ̀.
Mo láti yanjú ẹ̀. Wo o tí ì rí kankan, ẹ tí ì rí kankan nínú èmi. Ó dà, ó dìgbà náà nà.
Ẹgbẹ́ mi ará àdúgbò, ẹgbẹ́ mi o. Omi ló lọ sọ́dọ̀ òun lọ sọ́dọ̀ lọ́mọ mi ẹjọ́ ìṣàlọ́. Mo lọ ti rọ́ mi tó. Ṣé àwọn òbí mú mi o? Ẹ̀ṣà ló mi olóòmọ mú mi. Olóòmọ mú mi ni. Olóòmọ mú mi ni.
Àmọ́kùnrin.
Ẹ má wọ̀ mí o. Ẹ má wọ̀ mí. Ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi.
Kí ló dé tó fajúro? Ṣé wo ò mọ̀ pé kò sọmọ ẹgbẹ́ kankan tó gbọ́dọ̀ ní ìbànújẹ́ ni? Kí ló dé? Olórí, ó ní nǹkan kan tí mo fẹ́ gbà ọ́, inú mi á dẹ̀ dùn tẹ́ bá lè ṣe fún mi. Ó wù mí láti lọ bá Kòsọ́kọ́ lóde kí n lè kó lọ.
Ẹ wò olórí, ẹ má dáhùn Kòsọ́kọ́ lọ, kò tí ì mọ bó ṣe máa padà. Òun náà tí wàá náà fẹ́ lọ bá Kòsọ́kọ́. Ẹ wo olórí, èmi ò gbà báyẹn wọlé o.
Ẹ jọ̀ọ́, èmi ò bá jẹ́ kẹ́ jẹ́ ká ṣàánú ẹ̀. Ṣé bí wọ́n ní tá bá fọwọ́ owó báyìí, òun lọ́wọ́ fi mú un. Ẹ jẹ́ ká ṣàánú ẹ̀ kí inú ẹ̀ tẹ̀ lè dùn ẹ́ bó ṣe ń ṣe láti jọjọ́ yìí. Nítorí ìdùnnú ẹ̀ náà ni ó máa jẹ wá lógún ẹ. Kí inú ẹ̀ tẹ̀ lè dùn, ẹ jẹ́ kó lọ, ẹ jọ̀ọ́.
Àti ní kó lọ sórí ilẹ̀ ayé kọ́ ni. Bí ò ṣe ń gbé kó mi má tún lọ tẹ̀yìn wọ̀gbìn mi lẹ́nu. Mo kò sọkọ́ látọdún tó ti lọ kó padà wá. Àmọ́ tó o bá lè ṣèlérí pé tó o bá lọ ò ní pẹ́ kó tó padà wá. Mi ò ní pẹ́ kódà èmi àti Kòsọ́kọ́ la máa jọ padà wá síbí. Àṣẹ.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ṣe róró Àrẹ̀mú tágbàlagbà ń sọ tọmọdé ń sọ ní ìlú tí Ṣàngó Àrẹ̀mú bá ń pàràbà tó ń fagi ìrókò yà dígí ńlá tèmi kọ́ ọ.
Kí ni tiẹ̀ máa ń ṣe wọ̀ ọ̀rẹ́ mi? Ṣé torí pé orí sọ̀gbọ̀nà sọ̀gbọ̀nà bí òpó náà ló máa ń jọ ẹ́ lójú? Ṣòro pé Àrẹ̀mú wà níyàn tó máa ń bẹ̀rù pé ẹnìkan ṣe kíní kan. Àrẹ̀mú bí òfò ògùn jà á fi gíjà, bí òfin gíjà á jà tàdátàdá.
Wò mí wò, sọ̀rọ̀ Àrẹ̀mú tó ń wí, iṣẹ́ àdá iná dára o, tọkọ́ báyìí ní pọkọ́ lára. Ọjọ́ tó bá bá mi dán pálapàla ò nínú ìlú yìí ní jẹ́ kó mọ̀ pọ́kùnrin làdá. Àdúrà kan mò ń gbà fún ọ̀dọ̀ Elédùmarè wípé ọjọ́ tíjà ìbá máa wáyé kó bá wa níjọ kó má bàa lẹ́yẹ kan. Wò mí wò, ń jẹ́ kó mọ̀ pé oṣù ṣọwọ́ báyìí ní gbálẹ̀ tílẹ̀ mọ́. Wo ìfojú rẹ̀ rí màbo. Wọ́n lọ́ọ̀kù rẹ̀ gbà lọ́wọ́ mi ni èmi mo wí bẹ́ẹ̀.
Kí ló dé àwọn tó kù rẹ̀ ńkọ́? Ẹ ó yàjá máa lọ. Wo bárẹ̀ mu sábọ̀ ní owó ilẹ̀ lẹ́nu èyí ló kù. Èwo tún lè àdáni. Àyẹ̀mú lè máa ṣe, ó lè máa ṣe lérò. Ẹ bó mu nílé, bó mu lágídí màá bá mu lágídí. Bó mu líle màá bá mu líle.
Ẹ Àkànní. A ní ká lọ, ká kọ́kọ́ lọ kì í lọ ni. Kò sí ilé tó yìí.
Kákìtà ni lọ, ṣé o mọ̀ wá ẹ, o mọ̀ wá ẹ ní? Tàbá ní ká kì í lọ, tóun náà bá yọ̀dà sí wa nǹkan kí ni ká ṣe?
Àkànní
Ẹgbẹ́ lálẹ́.
Lébì náà.
Òní ìní kò ní lọ.
Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ̀yin ọkọ mi, ẹ wá, ẹ wá. Ẹ dákun, èyí ti jẹ́ kí nǹkan tó dé. Ojú yìí kọ́ ẹ́ láti pé èé ti jẹ́ paná rèé.
Ìyá wa, ìyá wa, a fẹ́ lọ wa gbòdẹ́kun fárẹ̀mù ni.
Èmi náà ti wà. Ojú lágbà yá. Àgbà kan kì í yáyọ̀ lẹ́yìn ọkọ mi. Ayé o, ọmọdé òmòògùn pè lẹ́fọ̀ọ́, ẹ sì wẹjú lẹ́rù ń bà. Ẹ̀yin ọmọdé yìí, ẹ padà lé jẹ́jẹ́, ẹ̀ ní rákòbá. Àrẹ̀mú tẹ̀yìn sọ̀rọ̀ rẹ̀, ikú rẹ̀ rè lọ́rùn rẹ̀ tó ti gbé kóńdó tó yọ kùmọ̀ yìí. Ń wá ẹni tí ó rà sí lọ́rùn mi. Ẹni bá fọkàn tẹ́nu yín, ó lọ́nu. Ọdún tó ń sì dáràn tí ó wọ̀ tó náà fi kú nù. Torí kò ní bọ́m̀bẹ̀, ìdílé rẹ̀ ò ní bọ́m̀bẹ̀.
Ìyá wa, ṣé bí Àrẹ̀mú ṣe máa ṣe tí ó sì máa mú jẹ gbé ni? A fẹ́ lọ jáwé má ṣe mọ́ fún ni.
Òye yéye kò ní í ṣeé ṣe torí bí gbogbo yóò mọ̀ sí wàwù tí èè bọ́ sọ́wọ́ ẹni tí ó ra kò bá ní. Ikú ní tì kó lè ra kò bá kó lè ra tiẹ̀ mọ́ tẹlòmíì lọ́rùn. Ẹ máa relé.
Ẹ ẹlẹgbẹ́ mi, ọ̀tọ̀ nǹkan tí àgbà sọ yìí, àmì àìbọ́ bí àgbà dẹ́ yìí sọ̀rọ̀ àyà tèmi kan ti ń já, ó dà pé àá padà lé.
Wo dákòjọ kí ọ lẹ́yìn ìyá àgbà ń gbọ́rọ̀ sí yín lẹ́nu o, ṣùgbọ́n àwọn ẹ̀yin àgbà náà lẹ pòwe pé ń bọ̀ ń bọ̀ àwọn ní ń dáde o. Tárẹ̀mú bá tún ṣerú nǹkan báyìí, àní gbọ́ sí yín lẹ́nu mọ́ o.
Èmi náà bí n bá sì rí wọn mọ̀ bí wọn ṣe máa ṣe lọ́wọ́, wọn mọ̀ bí wọn ṣe máa ṣe lọ́wọ́. Ìyá Àrẹ̀mú òní ni ó kó ọyọ́ ń bẹ̀. Ọmọ ìṣìdá ìṣìdá mọ́tò Lọ́wọ́ kọ ọyọ ṣáà ti yí kàtán.
Àfi kó pa mí, àfi kó pa mí, wọ́n bá pa mí lẹ́ni olórí ọmọ àlè ní ọ́.
Ìwọ mo ní bá sọ̀rọ̀.
Àfi kó lù
Wo àánú ẹ̀ ṣe mí tí máa fún ọ ní ìgbájú, tí máa fún ọ ní ọ̀pọ̀ ìgbájú.
Àní kò fún mi.
Má bínú kọjá yìí o, má lọ bínú kọjá yìí báwọn èèyàn bá wa ní àwọn.
Àní kò pa mí. Ọtún ti jẹ́lẹ̀ yóò fọ́mọ mi lọ́wọ́, ọtún ti jẹ́lẹ̀ yóò fọ́mọ mi lọ́wọ́, àbí òkí lélẹ́yìí báyìí.
Olórí ibú ni wọ́n, àfi bíi pé wọ́n ti mọ̀ pé ọ̀nà ọgbọ́n tá à ń dá. Ẹ kò sí ṣe kò sáìsì, àwọ̀ gbọ́n mi ìdání, àwọ̀ gbọ́n mi ìdání.
Tó sọ pé kò sákòókò mọ́, kò sákòókò mọ́.
Èmi náà mọ̀, àwọ̀ gbọ́n mi ìdání. Dandan sáà ni mo sá gbọ́dọ̀ rẹ̀ ní bákúṣà. Dandan ni mo mọ̀ ń tá a ṣe. Ìwọ tún bàbá ẹ̀ tó ti yọ, jẹ́ kí mi tún yídà kàtúwé lòmí.
Ọwọ́ rẹ̀ á tẹ̀.
Ọwọ́ owó tẹ̀.
Àfi kó ọwọ́ mi dẹ́ni kẹ́ni tọwọ́ mi bá bà. Kò sí wàhálà.
Ìyá àgbà, bí àlá tí mo bá ṣe rí o, àlá yìí wà yé mi, mo ní kí wá ṣàlàyé fún yín.
Òkèwé nígbà tí wọ́n kọjá jọ ní tí wọ́n náà ń kọjá, wọ́n fi ọ ṣàkíyèsí pé kó o múra sí kó o tọ́jú ẹ̀.
Mo tọ́jú ẹ̀, mo tọ́jú ẹ̀.
Àti ọtí ọmọ kéwe o, ọmọ kéwe o, ìtọ́jú bá ní mo wí. Mo rò pé àti fọkàn kẹ́jì ọ ti jáde torí ọmọ yìí. Mo rò pé ọ̀dàrú ọmọ ọ̀dọ́ ọmọ tó bímọ. Ọmọ pé bèrè ayé àti tọ̀run ni ó dùn ọ lọ.
Ìyá rẹ̀ mi.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, Àrẹ̀mú gan ọmọ májẹ̀mú ni àkókò tí ń tó àti padà sínú ẹgbẹ́ wọn báyìí. Torí bẹ́ẹ̀ ló jẹ́ fọ́ létí bí ọtí gbọ́ pé kó o tọ́jú rẹ̀ kó o rìn sí ní gẹ́bẹ́ àìsàn ọmọ Yorùbá ni.
Kò yé mi, kò yé mi, ẹ dákun ṣàánú mi, ẹ jọ̀ọ́ ṣàánú mi, má jẹ́ kí n fojú sunkún wọn.
Tó àbíyamọ ni á ọlọ́jà rẹ mọ́ ní ọ̀dà tá a sì fi ń pọ̀n yóò tí ì jà mọ́, àmọ́ ọ̀tẹ̀ lè fi débi kò burú, tó bá ti yá wọ́n yọ ọmọ.
Ìyá rẹ̀ bó lójú ọjọ́ ṣe.
Ìgbìyànjú mi pàbó ló já sí. Mi ìrówó tí mo wá. Ẹ̀wọ̀n kódà mo tiẹ̀ káàkiri káàkiri, mo lọ sọ́dọ̀ ọ̀rẹ́ mi. Ó ní kí n máa lọ fún òun ránṣẹ́ sí mi. Nígbà mo retí ẹ̀ tuntun mo tún padà lọ. Níṣẹ́ ló lé mi jáde kúrò nílé.
Ìbá àti díẹ̀ Káfíẹ̀ bíbí tá
Mi ẹ wò ó. Ẹ wò ó, mi ẹ dákun ṣàánú mi, ẹ dákun. Bàbá, ẹ dákun ìgbà mi.
Tó bá rí báyìí, ó tún kọgbọ́n mi dáadáa sí nítorí ọgbọ́n mi pẹ́ ní kó káwọn àgbà má wà mí lọ sí, ṣùgbọ́n tí mo rí tó kù tá a tún lè fi yóò ná ní wàhálà o.
Má ṣe wàhálà bẹ̀, má ṣe wàhálà bẹ̀.
Nítorí gbogbo tí mo rò tẹ́lẹ̀ ní wípé tẹ́ bá tiẹ̀ lọ, tẹ́ gbìyànjú, tẹ́ rówó, tá bá fi ṣètùtù káṣe kíkú ó lọ kárùn ó lọ.
Má ṣe wàhálà bẹ̀.
Tẹ́ ń ṣe wàhálà torí àwọn àlejò tó ń bẹ ní ilé, mo fi ní kó ká kókó wá yanjú ọ̀rọ̀ ní àyè náà, tàbá wá ṣe tán táwọn àlejò ń lọ.
Tá a bá débi iṣẹ́, ṣíṣe là ń ṣe. Gbogbo bá ṣe ní dákòsọ́kọ́ dúró tó fi máa padà wá bá wa báyìí, gbogbo ẹ̀ ní ká ṣe báyìí.
Ẹbí tí èbìrà amúnimúyè kó gbogbo èyẹ wọn wá bá wa níbí.
Ẹ̀yin a ti ṣe bó ti yẹ ká ṣe o. Eléré ayé, eléré ọ̀run, eléré ọ̀run, jẹ́ kíta yóò gbáyé, kí tọ̀run ó pẹ́ ìdà, kíta yóò gbáyé o. Kábíyàmọ́ má fojú sunkún ọmọ. Ó yẹ ewúre, ewúre, ewúre.
Eléré ayé, eléré ọ̀run, pẹ̀lú ìdá ojú títa yé gbáyé o, ṣàánú mi o, má jẹ́ fojú sunkún ọmọ o. Eléré ẹ padà lẹ́yìn mi o, ó jẹ́ kó mọ mi dúró jayé o, kó pẹ́pẹ́ lọ́wọ́ mi o, kí má fojú sunkún ẹ o, kó gbẹ̀yìn mi kí má fojú sunkún ẹ o. Ẹ ṣàánú mi, kó rí bá ti ṣe, kó rọ́nà gbégbà, kọ́nà ayò ńlá fún kẹ́yìn ẹgbẹ́ tó ṣe pèsè fún ẹ, ṣe pèsè fún kẹ́ gbàgbé ẹ̀sìn mi lọ́wọ́, kẹ́ wá fi owó, ẹ̀mí gígùn, àlàáfíà ara kẹ́ fi rántí ẹ.
Àṣẹ, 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 àṣẹ.
Kòsọ́kọ́, káàbọ̀, kúrì, wẹ̀yìn wò fún lámì ara, jẹ́ kó mọ̀ pé òun ti rí àwọn.
Àròkà kan kì í jajá, ọ̀dọ̀fin kà í já.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ báyìí?
Jẹ̀ sọ́ o. Mo sọ fún yín kó mi má lọ tẹ̀yìn wọ̀gbìn mi lẹ́nu.
Àgbò Ẹ jẹ́ mu ìkà ẹjọ́ orúkọ olórí kan gbọ́dọ̀ jórí ajá káwọ́ fún mi kí n ká ẹsẹ̀ fún ẹ. Àkàwù nípa ọ̀rùn ẹ̀ka kalẹ̀ kákáká. Ẹ̀kíní mo kalẹ̀ oníkàmógun òbó oníkàmógun. Ẹ̀kejì mo kalẹ̀ olókèmógun òbó olókèmógun. Ẹ̀kẹta ni mo kalẹ̀ olókèmógun òbó olókèmógun. Ó kù dẹ̀dẹ̀dẹ̀dẹ̀ kí n kalẹ̀ olókè lẹ́ẹ̀kẹrìndínlógún. Mo bó lókè mogun. Ó káwọ́ bó fi lérí. Ó daṣọ ìbákàbóra. Bákà mẹ́ta jókòó lókè mogun. Ó màkà mẹ́ta sí ìdí àkà. Ó pe lákà pé kó ya fún bákà ní ìdí ìka. Ìyá jákágbọ̀n, ẹ̀gbọ́n jákágun, àbúrò àkàkà gbàtà, ìyá wọn àkàkà gbà wọn. Wọn ní kí ló dé torúkọ wọn fi ró kàkàkà? Wọn torí ipa wọn ò káyé, ipa ayé kan ò ní ká o, kò ní ká ọ tọmọtọmọ, kò ní ká àwọn ẹbí rẹ pátápátá. Wọn ní pé ọmọ aráyé dé yìí kákàǹgà kàǹgà ò sí bínú kó sí apá wọn ni wọn ò ká ju oko tàtẹ́lẹsẹ̀ kan ò ká náà. Gbogbo ẹbí yín pátápátá apá ayé kan ò ní ká ọmọ. Ìsìnkú ọ̀run ẹ̀pẹ̀ yín dá o, ẹ jẹ́ kí tayé ó gbáyé, ẹ jẹ́ kí tọ̀run kó gbọ́run, ẹ má jà wọn ìyá ìlàmú mọ́ o. Òyà òyà àti sè ohun tí ó ti ṣẹlẹ̀ náà ló ti ṣẹlẹ̀ òun a sì ní rí kó ọmọ.
Ayọ̀ abara bí elédùn ó máa ṣe o, Ọlọ́run adúpẹ́ o. Ẹ̀yin gbarúmọlẹ̀ lótú fẹ̀ adúpẹ́ púpọ̀ jo. Èmi fámi fámi mo fìrì yọ yín o, mo fìrì yọ yín o. Ẹ́ Àrẹ̀mú, ìwọ náà kẹlẹ́ padà sípò àlàyé. Níbo làwọn ògbóni babaláwo ẹ̀kẹ́ mi lọ? Níbo ni wọ́n gbé tuntun ètùtù ti gbà? Ẹbọ ti fẹ́, ẹbọ ti dọ́dúnlé ọ̀rú Àrẹ̀mú.
Ẹ rí àbẹ́ rí, ẹ rí ń tọ́ àpàdà ṣẹlẹ̀ àbẹ́ rí báyìí.
Bàbá, ìyún ni pé bí gbogbo àwọn ọ̀dọ́ ìlú ṣe di pàǹpá tí wọ́n ní àwọn fẹ́ lọ bá Àrẹ̀mú jà, bí wọn bá gbàmọ̀ràn àgbà, bí Àrẹ̀mú ò bá ṣe fi kú ti ẹ̀kọ́ gbogbo wọn lẹ́sẹ̀ rí.
Gbogbo ẹ̀dá tí ń káàkiri ilé ayé, gbogbo wọn ikú ń tẹ̀lé kì í. Ẹni tó pọ̀lọpọ̀ ó fi kú tiẹ̀ kọ́ lọ́rùn ní mọ̀ ń wá. Oníkálukú àbí tiẹ̀ lára. Ẹ wá rí i pé ká wí fún ni ká gbọ́ ní awolé alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà, àwọn òkè jèrò àwé ìgbọ́ àfọ̀gbà ní mú ní tọwọ́ àhábọ́nú.
Bàbá, èwo wá ní sí ẹni tó wá fi mágùn lẹ̀ fún ìyàwó rẹ̀ tó jẹ́ fúnra ara rẹ̀ náà ló tún fara kó.
Àwọn ìkéwé, ṣé o mọ̀ pé owó àjẹjù á máa ba tèèyàn jẹ́ ni? Ìgbónára lè kó bára rẹ̀. Nítorí ìyún náà tún kọ́ yín lọ́gbọ́n wípé ìwọ̀nba lọkùnrin jowú mọ, bẹ́ẹ̀ ìwọ̀nba lobìnrin sì jowú mọ. Torí tọkùnrin bá ti jowú jù, kò mọ̀ bóyá ara rẹ̀ ń ṣe ìsìn náà bí ò ṣe, bóyá ara rẹ̀ ní Èkó. Bẹ́ẹ̀ sì ni kálóbìnrin náà ní jowú jù. Ṣé ò gbówó àwọn àgbà ni? Wọ́n ní obìnrin tó bá ń jowú tí ò bá fara rẹ̀ yóò pọkọ, òun ló kó bára rẹ̀ o. Wọ́n ní ká ṣèwádìí nǹkan dáadáa, ká di ètí tó tọrọ bẹ̀ mú. Ìdí eléyìí ẹjọ́ kọ́ gbogbo yín lọ́gbọ́n o. Èyí tẹ́ gbọ́ yìí, ẹ má dànù o, ẹ má dànù o, ẹjọ́ kọ́ yín lọ́gbọ́n o. Èmi wí tèmi tẹ́lẹ́dùn àrán mi mọ́ sàn yìí o.